يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إلهي اهدنا فيمن هديت ولا تزغ عن الحق قلبي واجعلني مجاهدا، وبالصبر ألهمني وبالعدل نجني، وبالصدق والإخلاص سلم مجاهدا. وهب لي من الأولاد وارث دعوتي يقوم بها يا رب فيك مجاهدا، يقوم بها يا رب فيك مجاهدا. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ kẹ́ atọrọ gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, àtọlọ Ọlọ́run, àtórí ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́lọ́n kó bá mú bá Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
Àmín.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wá di dídí àsìkò yìí ká fi pàdé lórí ètò wa, ètò Mọ̀wádà, ibi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, tá a ń ran wa létí ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí ìgbéyàwó. Abẹ́ Ọlọ́run ọba, gbogbo àwa tí à ń wí àtẹ̀yin tẹ́ ń gbọ́, kọ́lọ́n jẹ́ ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbìndé alkiyama.
Àmín.
Àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa, àlékún dáadáa kọ́lọ́n kó bá wa ṣe fún wọn. Ní tó ti dánú ọ̀rọ̀ wọn, kọ́lọ́n má jẹ́ ó dojúrú, èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó bá fi sọ́ dìdùnnú fún wọn.
Àmín.
Àwọn òbí wọn méjèèjì tí wọ́n ti wà níwájú Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́n kó mọ́sà bá kẹ́ wọn.
Àmín Allah.
Àtàwọn méjèèjì àti gbogbo àwọn ọ̀nà tí ẹnì kọ̀ọ̀kan wọn náà tá a gbà lókù lọ́run, Ọlọ́run mọ́sà bá kẹ́ gbogbo wọn papọ̀, mọ́sà bá sọ wọ́n ní ẹni àlùjánnà.
Àmín.
Gbogbo àti tiwa náà bá yá, Ọlọ́run mọ́sà jẹ́ ká kú lórí Islam, mọ́sà jẹ́ ká kú lórí sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò fi wá sínú àwọn tí ó sọ̀rọ̀ láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
Àmín Allah.
Ní ìtẹ̀síwájú pẹ̀lú àwọn àlàyé tá à ń ṣe lọ́kan ọ̀jọ̀kan lórí ètò wa yìí nípa n tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó, tírà tá à ń kà òun náà ni tírà Bulugul Maram min Adillatil Ahkam tí àfáà wa Alhafiz Ibn Hajar Al-Asqalani, kọ́lọ́n kó bá kẹ́ àfáà náà. Ẹ rí i pé gbogbo ìgbà tá a bá ti ń ka tírà yìí náà ni a máa ń ṣàdúrà fún àfáà. Bó ṣe jẹ́ pé gbogbo ìgbà tá a bá ti ń ṣàǹfààní lára àwọn àfáà wa, wọ́n nínú ẹ̀kọ́ òun náà ni pé ká máa ṣàdúrà fáwọn àfáà tí wọ́n kọ tírà kalẹ̀. Gbogbo tírà tá a bá ń kà, ká má bẹ̀rẹ̀ tírà òun Láì ní ṣàdúrà fún àwọn àfáà tí wọ́n kọ́, torí iṣẹ́ tí wọ́n ṣe kì í ṣiṣẹ́ kékeré. So nínú títẹ̀lé ojú ọ̀nà àwọn àfáà yìí, òun náà lè táwa náà ń gbìyànjú láti ṣe yìí, pé iṣẹ́ tá a ṣe kalẹ̀ tó jẹ́ pé táwọn èèyàn bá ń padà ń wò lẹ́yìn wa, àwọn náà máa ṣàdúrà fún wa. Gbogbo àwọn prógráàmù wa yìí ní àfáà wa Abdulsalam Aládòdó náà ti bá wa gbé sórí YouTube, tá a níran kan pé yóò mọ̀ bẹ láéláé, àwọn èèyàn máa ṣe àǹfààní ń bẹ. Lópin ìgbà táwọn èèyàn bá sì ń ṣàǹfààní ń bẹ, ládàá rẹ̀ mọ̀ bá ẹnì kọ̀ọ̀kan wa náà àti gbogbo àwọn tá à ń participate láti ilé náà lọ́sọ̀ọ̀sẹ̀. Kọ́lọ́n kó san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore.
Àmín Allah.
So kitabu nikah nínú tíra Bulugul Maram, òun náà ni à ń kà lọ́wọ́, tí àwọn Sheikh wa Saad Sarumi tí wọ́n bá tẹ̀síwájú lórí rẹ̀ lónìí. Ẹ má jẹ́ ká gbàgbé pé second segment náà wà ibi tí a ti máa pàdé àfáwà Abdulsalam Aládòdó tó wọ́n bá a sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Kọ́lọ́run bá kó bá a ṣe ní ìrọ̀rùn fún wọn. Hadisi wo látún kà lónìí báyìí, Ustaz?
Ẹ̀ pé orí ọ̀dọ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala, pé ká tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mọ́tà yẹn náà, ká round up rẹ̀, ká má àwọn sọ àwọn sọ̀rọ̀ kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá rẹ̀.
Kó tó di pa tẹ̀síwájú.
Pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yìn Ọlọ́run ọba àti ọlá rẹ̀, ìtumọ̀ sí fún annabi Muhammad sallallahu alaihi wa sallam fil mala'i al-a'la 'inda al-mala'ika, níbi àìtọ́ ga lọ́wọ́ màláìka ní kọlọ́bà bá annabi Muhammad. Àsẹ́kùbà salatu kuma bá wọn sahaba, kuma bá wọn tabi'in, kuma bá wọn tabi tabi'in, àti gbogbo àwọn tó ń tẹ̀lé mọ̀nà annabi Muhammad sallallahu alaihi wa sallam tó fi di ọjọ́ alqiyama.
Àmín.
Àmín. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, so a máa tẹ̀síwájú níbi hadith afawa Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu nínú tí wàá Bulugh Maram tí a ń kà fúnra wa. Ọbẹ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala yìí tàbí kà lónìí, kọ́lọ́n kó gbà ní ìbádà fún wa.
Àmín. Àmín.
Àwọn tí àwọn ìyàtọ̀ tá ń gbọ́ kó fi kún ìsúnmọ́ iṣẹ́ wa kẹ́kẹ́.
Àmín.
Àmín Allah. Naam, hadith náà ni bismillahir rahim wa an Ali radiyallahu anhu qala naha Rasulullah sallallahu alayhi wa sallam عن المتعة عام خيبر متفق عليه.
Sallallahu
Bí annabi Muhammad sallallahu alaihi wasallam, Ali radiyallahu ta'ala anhu, wọn annabi Muhammad sallallahu alaihi wasallam wọ́n kọ̀ fún wa nípa tí wọ́n ń pè ní al-mut'a, bí kéèyàn máa ṣe mut'a, kọ́ afẹ́ obìnrin bí temporary marriage.
Temporary marriage.
Tó sì mú pé ẹ̀yà sì padà ẹ̀ padà kọ́ ayé láàrin ìgbà tí kékeré kan.
Ìgbéyàwó gbèǹdéke.
Gbèǹdéke. So àtọ̀ àti ìgbà kan wá ní, so wàá sí anytime náà ni. Ara pé nítorí tí mo fẹ́ mẹ́nu bà lálẹ́ ìpínlẹ̀ ọ̀dọ́ Ọlọ́run sọ tààlà nínú àwọn ọ̀rọ̀ tẹ́pá fi kó mọ jẹ́ àlékún lérí ní tá a ti sọ síwájú. Mo fẹ́ mú àwọn ọ̀rọ̀ gàgà, àwọn àfáàrù wá sẹ́kẹ́ǹsì tí ó ń ṣàlàyé nípa bí ọ̀rọ̀ yẹn ṣe rí gẹ́gẹ́ nínú ojú ogun tí ó ti bẹ̀rẹ̀. Tó bá ní àná Muhammad sallallahu ọkọ̀ fún wa anil mọ́tà ń pé wọ́n ti ń kọ́kọ́ ń ṣe mọ́tà àyẹn tẹ́tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní ọkọ̀ fún wa anil mọ́tà.
Rọ́kọ̀sọ̀.
Wọ́n ní wọ́n kọ̀sọ̀ ẹgbẹ́, wọ́n kọ̀sọ̀ àkàyàn ní jóni àbí ọkọ̀ àdìsẹ́ fáwọn Salamatu ibn Akwa.
Bí tó ti bẹ̀rẹ̀ nù.
Tó ti bẹ̀rẹ̀ yẹ. So àwọn rí pé àfáwà Ibn Mas'ud radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala.
So àwọn nínú àwọn tí wọ́n ṣàlàyé hadith tó wá látọ̀dọ̀ wọn tó fi ṣàlàyé pé mọ́tà o, pé ànábì sọ ó ṣe kí ni, ó yọ̀ǹda rẹ̀ nípìnlẹ̀. Wọ́n sì wá sọ sábàbí ńtọ́fà tí àná Muhammad sallallahu alaihi wasallam sọ tó fi ṣe ẹ̀dẹ̀ yẹn fún wa.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní kunna, wọ́n ní wasababu dhalika wasababu tahlilihi, ntọ́fà tí àná Muhammad sallallahu alaihi wasallam tó fi sọ pé aláàlẹ́ nígbà yẹn lákọ̀ọ́kọ́. So ma taqaddama fi hadith Ibn Mas'ud, tó ti gbájú bí hadith Ibn Mas'ud, haythu qala kunna nagzu wa laysa lana shay, a máa ń jagun lánàá Muhammad sallallahu alaihi wasallam, wa laysa lana shay'un, kò sí nǹkan kan pẹ̀lú àní nǹkan kan. Thumma qala wa rakhkhasa lana an tankiha al-mar'atu bis-thawb, an nankiha al-mar'ata bis-thawb. Níbi wa sọ pé ká fẹ́ yàwó, àmì pé wọ́n ní bùkátà sí kọ́nà pé aṣọ lábá ní báyìí kò fi sí pé bóyá gbà sọ yìí.
Pẹ̀lú aṣọ. Kò sówó lọ́wọ́ wọn nígbà tó wà lójú ogun.
Sówó lọ́wọ́. Kò sí nǹkan lọ́wọ́ wọn, àmọ́ ẹ pé aṣọ náà ni, aṣọ yìí mo fún ọ, kẹfì so igi kẹfì fẹ́ra yín. So wọ́n ní fa ashara ila sábàbí dhalika. So Mas'ud radiyallahu ta'ala ni wọ́n fi wọ́n tọ́ka sí eléyìí.
So wọ́n ní wọ́n alhajatu ma'a qillati shay, alhajatu ma'a qillati shay, òun náà ní pé èèyàn ní bùkátà sí nǹkan, àmọ́ ní téèyàn wá fẹ́ ná tí yóò lò fún nǹkan yẹn, ó sì kí ni, ó kéré. So eléyìí pé ó fà tí anu Muhammad sallallahu alaihi wasallam tó ṣe nìkan al-mut'a tó fi ṣe ní sunna fún pé ẹ máa ṣe. Lẹ́yìn ìgbà wa ni Umar ibn Khattab radiyallahu ta'ala anhu láti tó mú àwọn òmìnira sí. Ha, ó ní waqasa an-nabi sallallahu alaihi wasallam fil mut'ati li'uzbatin kanat bin-nash ash-shadida, tó pé ìjẹ́ bachelorship, àìní ìjà àpọ̀n àtẹ́yìn níyàwó kí ni ẹ lágbára àwọn èèyàn gan sẹ́wọ̀n tí ò bá níyàwó ńlé, ẹni tó sì tó bàlágà, ó ti tó àsìkò, ó ti kọjá burúkú gan, ti tó ń kọjá, ó ti pẹ́ lérí rẹ̀, tó yẹ pé ó ti nídìí kóun náà ti jẹ́ ní tí ó lọ́yọ́ aya. Àìwá ní kíní yẹn, ó ti wá dóògùn lára àwọn èèyàn. So Ànábì sallallahu alaihi wasallam tó yẹ, Ànábì sọ pé ah, ẹ máa ṣe kíní ẹ fọ́dà, wọ́n sì tún wà lójú ogun, ẹ̀dẹ̀ mú àwọn ẹ̀fẹ́ kíní ẹ fẹ́ra yín, ẹ fẹ́ra yín, wọ́n sì yà ẹ ṣe kíní ẹ̀kọ́ ara yín lẹ̀. So ìlànà bí ṣe mọ́tò àní àlàálẹ̀ ń gbà wọn. So wọ́n ní dàm lamma futihat Khaybar wassa alayhim min al-mal. Wọ́n tó wá padà wá yá tí ó di pé gásọ̀tò Khaybar wá ṣẹlẹ̀ mẹ́wọ̀n, Ànábì wá Ànábì gbówó lé wọn, ó fowó fún wọn. Ànábì Ọlọ́run Ọ̀rọ̀ ń bẹ̀ dáadáa.
Wọ́n rí nǹkan ọ̀rọ̀ ń bẹ̀.
Ànábì wá fún àwọn, ó fún àwọn sàhábà, ó fún wọn ní owó gan. Wassa alayhim min al-mal min as-sabt. Ànábì tó wá fún wọn nínú àwọn ìtàn kó lẹ́rú. So fanasaba an-nahyu anil mut'a, ló wà fi jẹ́ sí pé ń bá àwọn ènìyàn wá bá mú kájọ pé
Kò sí reason mọ́ta tó sọ pé a máa ṣe mọ́ta.
Ṣe pàdé sọ rísìn pé kò sí rísìn pé ẹ tún máa ń pé ẹ wá ọmọ kan àrísìkì ti wà, gbogbo kìnìún ó ti kó mi wà sallallahu alaihi wasallam. Ló jẹ́ sí pé a máa rí lọ́dọ̀ àwọn sàhábà náà Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n pé wọ́n kọ̀ fún wa. Kọ́dà náà àwọn tó ń ṣe pé kí n kọ́kọ́ tó lọ síbi ọwọ́ Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, fẹ́ mú wọn náà wá. So Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala anhu, àwọn náà ṣe kìíní, àwọn náà ń ṣe al-mut'a yẹn. Nínú àfáà Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala, bàtán dé Taif, bàtán dé Taif nígbà wọn, bàtán dé Taif, wọ́n rí obìnrin kan. So wọ́n ń pè ní Mu'ana maulatu Banil Hadrami, Banil Hadrami. So ẹrúbìnrin àwọn Banil Hadrami ni wọ́n, obìnrin yẹn. So wọ́n sì ṣe kìíní, wọ́n sì mut'a pẹ̀lú rẹ̀, wọ́n sì mut'a pẹ̀lú rẹ̀. So bàtán wọ́n ráyà tí Umar radiyallahu ta'ala anhu, wọ́n wá gun mímbàrí jọ kan. Umar radiyallahu ta'ala anhu, wọ́n wá gun mímbàrí jọ kan, wọ́n wá sọ pé naha an-nabiyyu sallallahu alayhi wa sallam anil mut'a. Àpá Ànábì sọ pé ẹnì kan kọ́ bẹ́ sí kí ni o, àbọ̀rọ̀ sí mut'a àmà. Ànábì kọ̀ fún wa nípa kẹtọ́ ní pé àtúmọ̀ rẹ̀
Temporary rule náà ní tẹ́lẹ̀.
Kẹ́nìkan tó wá ní pé òun tó máa ṣe òun nígbà tí Umar wá ti wá kọ́ tó kọ eléyìí, wọ́n ní ẹ̀wọ́n ní sọ ní pé qala Tahawi, Tahawi ìbẹ̀rẹ̀ láti rí àdìsí lónìí, khutuba Umar radiyallahu ta'ala anhu fanaha anil mut'a. Ọjọ́ kan wọ́n gun mímbàrí, wọ́n ṣe kútbà, wọ́n bá wọn yẹn sọ̀rọ̀. So wọ́n ní wa naqala dhalika anin nabi sallallahu alaihi wasallam. Umar náà gbọ́rọ̀ bá tọ̀tọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam. Ìwé náà ni hadith sáfà wà lè ń kàyà yìí pé naha Rasulullah sallallahu alaihi wasallam anil mut'ati ama Khaybar, muttafaqun alayhi taka. So wọ́n ní tó pé afa Umar bin Khattab radiyallahu ta'ala anhu, wọ́n náà ṣe ná lọ́rọ̀ wọn látọ̀dọ̀ tani? Tọ̀dọ̀ ní Muhammad sallallahu alaihi wa sallam.
Ó ṣe déédéé ọ̀rọ̀ tí àfa Umar náà sọ.
Sáwọn náà sọ. Tó wọ́n ní falam yunkir alayhi dhalika munkirun, falam yunkir alayhi dhalika munkirun. Ẹnì kankan kò wá sẹ́ni kankan tó takò Umaru nígbà tí wọ́n máa ń ṣe kútúbà, tó gun mẹ́mbà tó ṣe kútúbà.
Kò sẹ́ni kankan tó dá ọ̀rọ̀ yẹn padà.
Tó dá ọ̀rọ̀ pé n tó ṣe wá mọ̀ sí lọ́lọ́.
Tí ìbá sì sòdodo ni ara àwọn èèyàn tí wọ́n dìde.
àwọn èèyàn Tó bú háyà náà sàhábà tó dìde pé ara n tó sọ kò rí bẹ́ẹ̀, òfin mí pé ànábì ló ṣe ní wọ́sọ̀ fún wa. Bí sọ sọ nítorí ànábì wa ṣe fún wa ní wọ́sọ̀, bóò ni wọ́n sì wá sọ pé bá kò rí bẹ́ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀ ni ọjọ́ kan tí wọ́n máa rò nínú Khattab radiyallahu ta'ala anhu tó ń sọ̀rọ̀ nípa ọwọ́ sọ̀dáàkì
bí àwọn obìnrin.
Ẹ tí máa fa ọwọ́ sàdáàkì yìí lè púpọ̀ jù, kí ló dé? Obìnrin kan wá dìde, obìnrin kan ó yẹ pé yóò máa ní kí n rántí obìnrin obìnrin náà, òun ni sábàbí nùzúlù tó ní pé Khawla bintu kìnìkan, Khawla tó bintu kìnìkan, but Khawla sáà ni ó kọ ìyá yẹn. Ó wá dìde, ó takò Umar radiyallahu ta'ala anhu. Wọ́n tó wá takò Umar ní à wọ́n bá tọ́lọ́wọ́n fẹ́ sọ fún ọdún kankan tọrọ ó ní ẹ bá fún in àti wà àti tó ihdahunna qintaran, tẹ bá fún wa àti tó ihdahunna qintaran, ẹnìkan nínú àwọn obìnrin wọn Bá fẹ́ wọn, tẹ́ wá fún un ní kìntọ́rù mú kó tó bù háyà.
Kò sí ní tó burú ń bẹ̀.
Wọ́n ti alaykum ẹ̀ ní láì fi lérí ẹ̀, kò sí problem kankan lérí. So gbogbo tó wá jí tó wá ó takò Umar radiyallahu ta'ala anhu bẹ́ẹ̀, àyà wọn wò ó ní à Umar pé omi tó yẹ pọ́lọ̀ wọn bọ̀ balẹ̀ kẹ́wọ́lá ó dákọ̀ rẹ̀ nínú ó torí rẹ̀ Ọlọ́run gbóòórùn rẹ̀ ní sánmà.
Ok, Khalatu bintu Sa'laba.
Tha'laba.
Òun náà
Khawlat bintu Tha'laba, jazakumullahu khairan jazaa, òun náà ni. Ọ̀n tó gbọ́ lọ́wọ́ balẹ̀ kẹ́wọ́lá ó gbọ́ rẹ̀ ní sábà samawat, sánmà méje. Tọ́lọ̀ ní pé qad sami'a Allahu qawla allati tujadiluka fi zawjiha wa tashtaki ila Allah wallahu yasma'u tahawurakuma. Ah, Ọlọ́run qad sami'a Allahu qawla allati tujadiluka, Ọlọ́run ni mo gbọ́ gbólóhùn allati tujadiluka, ẹni tí ń bọ́ sí bàbá kí n tó lọ sí kí n sọ ìwọ àgbà kídà kékeré mẹ́wọ̀n. Àwọn onímọ̀ wọ́n ní pé qad sami'a Allah kalma as-sam'u mẹ́wọ̀n, Ọlọ́run ni mo gbọ́, ó ní ìtumọ̀ méjì lọ́dọ̀ àwọn onímọ̀, lọ́dọ̀ àwọn afárá kìdá àwọn tó yìí wọ́n ní àsámù wọn bẹ̀rẹ̀ pé mo gbọ́ òun, ó máa ń túmọ̀ ìdọ́wọ́kò sọ́ọ̀tì, kéèyàn lépa bá ohùn pé bí pé òun sọ nǹkan gbọ́ tó àsámù bákan náà wọ́n ní pé kò sẹ́mi àgbà mi náà àti wọ́n máa túmọ̀ ìjábọ̀ tó dá wa pé mi pé Ọlọ́run ní gbọ́ tọ́lọ́ ni mo gbọ́ òun pé Ọlọ́run mo gbàdúrà.
Ní sì ṣe nǹkan lórí ẹ̀.
Ìpè sísẹ́lẹ̀ rẹ̀ tó méjèèjì wọn ìdọ́wọ́kò sọ́ọ̀tì wákìní wa ìjábọ̀ tó dá wa ní gbogbo tó máa ti sọ pé sẹ́mi à sẹ́mi Allah sẹ́mi Allah ní ìtumọ̀ túmọ̀.
Sọ èyí jó lórí kọ́ wá sọ pé àwọn èèyàn ò lè correct òun.
Tó àwọn ni pé ẹni tó lọ́wọ́ ń bá sọ pé òun gbọ́ rẹ̀ ní láti ọ sábà méje lọ́hùn lókè sábà lọ́gbẹ̀ méje lọ́hùn kọ́ ẹ pé èmi yóò máa sọ̀rọ̀, èmi wà lè mọ̀ ní ẹgbọ́n ìwà ní tẹ́tí sí i.
Dó ń ta kórìíra lábẹ́ àkídà òun pé tó a bá fẹ́ correct olórí náà, kó má jẹ́ gbangba, kó má jẹ́ gbangba. Àmọ́ rí situation báyìí.
Ọ̀rọ̀ ẹ̀sìn ní ọ̀rọ̀ ẹ̀sìn tó yẹ pé yóò ó sì láàrin ìta gbangba ṣé àwọn yóò gbé lọ.
náà bá tètè Ẹlòmíì lè gbé lọ bẹ́ẹ̀.
Ẹlòmíì yóò gbé lọ yámánì, yóò gbé lọ bẹ́ẹ̀ pé lálàbá náà sì ní káàkiri kọ́ ẹlòmíì tí ogun kan wá ní ẹlòmíì wọkọ̀ ojú omi wá ní ẹlòmíì tó bí àwọn bẹ́ẹ̀ yẹn sọ gẹ́gẹ́ bí àdámọ̀ ìwọ̀n ìrìnàjò ọmọ èèyàn bó ṣe wá bẹ̀rẹ̀ kálukú sí.
Kìí sì ṣe tàtakò náà torí irú hadisi àwọn tó máa ń support protest wọ́n fẹ́ mú wa láti fi sọ pé
àwọn eléyìí ní pé eléyìí ní fatiwa lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì ń ṣe kí ni o, tó ní ìdí ká ṣe kí ni o.
Even tó bá jẹ pé àáfàá náà kódà kó má jẹ olórí ló bá sọ pé kinní kan táwa sì rí i pé ah, n ti ń bẹ lọ́dọ̀ àtà kanu tíra ó yàtọ̀ sí nǹkan tí àáfàá sọ, kò sí ní tó burú pé kéèyàn náwó akramakallah àbí.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí náà nù.
Àmọ́ nísìnyí àwọn kan níwájú ṣé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọwọ́ àbígbà tó jẹ́ òkú ni.
Sí wọ́n bá máa wọná lọ.
Àgbákò.
Kó sì máa fẹ̀yìn náà lọ síbi iná ẹ máa wọná lọ sọ wa mẹ́.
Sọ wa mẹ́.
Sọ pé Umar ibn Khattab radiyallahu ta'ala anhu nígbà tó sọ kìíní ẹ kò sẹ́ni kan tó ṣe kìíní o tó tako. Ẹ̀wọ̀n náà la fi mú ọ̀rọ̀ títí tí Khawlatu bintu Tha'laba pé òun tako pé lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, pé ó sọ àjìdí pé àbò wa ni Ọlọ́run bá sọ fún wa, Ọlọ́run fún wa ní Ọlọ́run lọ yọ nǹkan ló fún wa ní kinní yìí náà.
àwọn sábẹ́ ànẹ́bí wọn yẹn àbòsí.
Ó ní yóò sọ pé kinní náà mo kò mí ti ọ̀rọ̀ tí mo sọ yìí pé ó mi pé gbogbo èèyàn, ó mọ̀ wá ní pé gbogbo èèyàn lọ́mọ fíkù dé, gbogbo èèyàn lọ́ gbẹ̀sìn yìí yẹn lọ́mọ àgbọ̀ yìí lọ́mọ fíkù ọmọ jurisprudence dáadáa. Ah, àyàfi kíni, àyàfi wọn máa tó fi débi obìnrin gan náà. Ní pé òun náà ní pé sẹ́mi pé ó mọ̀ lọ́kọ̀ tọ́bìnrin wọ́n ṣe wọ́n ṣe àtànáwù. So wọ́n lọ ọjọ́ kan, wọ́n lọ sí ilé kí oúnjẹ kan, wọ́n ní kẹ́nìkan náà àwọn obìnrin ẹni tí ń tajà, òun lọ sọ́jà tiẹ̀. So bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà míì wọn sábà ń ráyè torí pé á jẹ àmú á jẹ àmú, àmọ́ ní tọ́wọ́ tí wọ́n ń dé bí pé wọ́n sì ń lọ ilé kéwú náà nítorí pé kíni ẹni tí wọ́n jọ ń lọ ilé kéwú tó lónìí báyìí lápòjú ẹni yóò fún wọn làbárí ìjọ tí wọ́n lọ.
Yóò fún wọn ní
Táwọn náà àwọn náà tún lọ tọ́jú àjọ mi náà tọ̀hún tún wá fún ọ̀tá táwọn jọ ń fún wọn ní àbá information. Àwọn lọ lónìí lápòjú ẹni tán ké wọ́n kà fún tọ̀hún tọ̀ bá ti jókèjì àwọn ò ní lọ, ẹni tọ̀ wọ́n lọ òun ó gbọ́, òun náà wá kà fáwọn náà. So wọ́n ní gbogbo èèyàn lọ gbé kullu nasi afqahu min Umar, gbogbo èèyàn lọ illa ata nisa, gbogbo èèyàn lọ wá gbọ́sìn yé lọ gbẹ́sìn yé ju Umar lọ, àyàfi tó fi dé obìnrin gan náà nígbà ó fi ṣe tawaddu ni. Qala Umar hadha tawaddu'an. Umar sọ eré tó sọ yìí, ó fi ṣe kí ni, ó fi tẹ ara rẹ̀ fọlọ́wọn, bó fi ara rẹ̀ lẹ́.
Pé ọmọ kí ó lè rí nǹkan míì táfà náà ò rí.
Tó àgbẹ̀ yìí mọ̀ tẹ̀ wá ní ọlọ́wọ́ òpin pé kẹ́nìkan máa Ojú kan, ó pín káàkiri ni.
Kò pín síbi kankan.
Tó ní pé lẹ́yìn ìgbà wá ni wọ́n ní Muawiya radiyallahu ta'ala, àwọn náà wá gbọ́ kínní ẹ̀ ẹ̀fọn wa ni wọ́n fẹ́ obìnrin kan, wọ́n lẹ́gbàá náà wá ní Muawiya radiyallahu ta'ala anhu, wọ́n wá rí pé wọ́n máa ń fẹ́ obìnrin tó ń pè ní Mu'ana yẹn, wọ́n á máa send ẹ̀bùn sí títí tó fi di kódà níbi tó fi di gbẹ̀yìn khilafa Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Nígbà tó ti fẹ́ mọ́, àmọ́ kan máa ń bọ̀ lẹ́nu pé mo kàn bọ́.
Wọ́n fẹ́ mọ́.
Wọ́n fẹ́ mọ́.
Nígbà tí wọ́n ti sọ pé mútà àtọ̀.
So wọ́n máa ń send ẹ̀bùn sí pé tó mọ́ fún ọ, àwọn send sí.
àṣẹ mọ́. Kéèyàn wá dúró lórí rẹ̀ ní 21st century tá a wà yìí, kó wá sọ pé iná lọ́mọ ṣe.
Kọ́ wá tó pé náà ló tó wá fẹ́ máa ṣe. Tí yẹ pé ayé ibi tí ó sọ ẹni Umar wà ń bẹ Wọ́n wí ẹnìkan kó ọ̀tá kò wí pé ń tọ́ ń sọ òun kò rí bẹ́ẹ̀.
Ó ti kúrò nínú ṣẹ̀ríà o.
Bóyá bá sì máa ṣe nù, kálukú ló bá ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà náà kó ń bẹ. Ali ibn Abi Talib gan tó àwọn tó ń pè àwọn ní sí àná tó láwọn tẹ̀lé gan, àwọn náà lòun náà sọ pé ànábì sẹ́kẹ̀ ni ànábì kọ̀ fún wa nípa tí wọ́n ń pè ní al-mut'a, nínú pé ìṣe máa ṣe mut'a lásìkò yìí
Kò bá a mú rárá. Lára rẹ̀ náà ni pé al-ilmu qawla Allah, qawla Rasul.
Wal sahabatu hum ulul Hum ulul irfan.
qala as-sahaba.
هنا ابن القيم رحمه الله تعالى: العلم قال الله قال رسوله. إذا بني من قال الله قال الله قال رسوله، الله وباي، النبي محمد صلى الله عليه وسلم وباي، قال الصحابة.
Táwọn sábẹ́ náà bá sọ tí wọ́n takora wọn tó sì clear. Òun ní ìmọ̀ ẹ̀sìn. Ọlọ́run kó ṣàlékún gbàgbọ́ fún wa. Ẹ ṣeun gan ṣe pẹ̀lú àlàyé tí ẹ ṣe fún wa. So nísìnyí báyìí, a ti tú palẹ̀ yẹ́nyẹ́ pé a kò sí mútà mọ́ o nínú Islam. Gbogbo ẹni tí bá tún ń ṣe fraud ní ṣe, bí ìgbà tí yẹn sì ń ṣe zìnà náà, bí ìgbà tí tiẹ̀ kọ́ zìnà náà ni, àdọ́gbọ́n ṣe zìnà ni. Kọ́lọ́n kó ṣàánú wa, kó má ṣàlà ẹnì kọ̀ọ̀kan wa kúrò ńbẹ̀. Ní báyìí, a bọ̀ sí second segment, ibi tí Ustaz Abdulsalam Aládùúgbò tó wọ́n bá ń sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. A ti bọ́ sí àwọn agbọ́nrin tá a ti ń sọ̀rọ̀ nípa fíkíwù, àwọn àgbọ́yẹ̀sìn nípa àwọn tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ nínú ìwé Halal Sex and Intimacy. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Alhamdulillah. Atọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà Ànábì àti gbogbo àwa tá ń gbìyànjú lórí Ànábì sallallahu alaihi wasallam náà tí dẹjọ́ gbìndé alkiyama. Akẹ́wọ̀n àfáà tó ní bá wa sọ̀rọ̀ látara bí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí a ń bá lọ nínú ìwé Halal Sex and Intimacy tí àwọn barista wa tí wọ́n kọ, òun náà ni pé à ń sọ̀rọ̀ nípa wípé ìdílé mùsùlùmí láàrin lọ́kọ àti ìyàwó gbọ́dọ̀ jẹ́ ìdílé tí ó jọ wípé ẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá ó dùn wọ́n lára ń bẹ̀. Bá a ṣe ń ṣàlàyé bọ̀ fúnra wa nípa pé Ìsìláàmù gba eléyìí nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ a lè ṣe, Ìsìláàmù ní ká ṣe eléyìí nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ a lè ṣe, Ìsìláàmù ní ká ṣe eléyìí, àwọn ọ̀nà tá a lè gbà gbádùn ara wa ni. Kì í wá ṣe pé ìgbádùn ara wa àwọn nìkan làwọ̀ wà kọjú mọ́. Àwa níwò pé báwo la ṣe lè ṣe tí ó yọ Ọlọ́run ọba àlekè ọlá náà nínú ní nǹkan tí ó lé wa kún nínú ìmánì. Ẹ̀hẹ́n, so lára àwọn ọ̀rọ̀ tá a ti wá ń sọ bọ̀, òun náà ni wípé a ti sọ̀rọ̀ nípa wípé Ànábì sallallahu alayhi wa sallam ó gbà wá níyànjú pé kọ́kọ àti ìyàwó ní tí wọ́n máa wí nígbà tí wọ́n bá fẹ́ súnmọ́ra wọn. Bẹ́ẹ̀ náà sì ni àjọkọ̀yà wípé tọ́kọ àti ìyàwó bá súnmọ́ra wọn bákan náà, wọ́n lè nínú súnà náà ni wípé wọ́n lè decide wípé báwọn ṣe súnmọ́ra wọn yìí o, àwọn tí ṣe tán táwọn fẹ́ wẹ̀ nísìn, bóyá lọ́wọ́ alẹ́ náà súnmọ́ra wọn. Tó pé tó bá di lásùbà o, àti táwọn bá ti jí fún kíta hajjudo, àwọn ó máa wẹ̀wẹ̀ táwọn bá fẹ́ wẹ̀. Èyí òun náà lára tó lọ náà ni. Àmọ́ àwọn nǹkan wo ló wá wà lábẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan òfin nínú àwọn nǹkan ẹ̀sìn? Òun náà nípa àwọn àfáà sọ̀rọ̀ tó pọ̀ nípa ọ̀rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ nípa àlámọ̀rí ẹ̀sìn. Lára àlámọ̀rí ẹ̀sìn náà ni Kùránì kíkà nínú ilé, àti jẹ́ kó yá pé ọkọ ó gbọ́dọ̀ jẹ́ kí inú ilé jẹ́ ilé ìjọsìn, bẹ́ẹ̀ náà ni kí ìyàwó náà jẹ́ kó jẹ́ kí inú ilé rẹ̀ kó jẹ́ ilé ìmọ̀jọ́sìn Ọlọ́run ọba àlekè ọlá. La fi mú àyà Ọlọ́run ọba àlekè ọlá wá tí Ọlọ́run ọba àlekè ọlá ti ń sọ fáwọn obìnrin wa nínú Al-Qur'ani wípé wadhkurna ma yutla fi buyutikunna min ayati llahi wal hikma. Ọlọ́run ní nínú ilé yín tẹ́ wà ní náà tẹ́mi Ọlọ́run ọba àlekè ọlá pa yín láṣẹ kẹ́ jòkó sí, wadhkurna ma yutla fi buyutikunna min ayati llahi wal hikma. Ẹ máa ka ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá ń bẹ̀ láti máa fi ṣe ara yín láǹfààní. Ẹ máa ka àwọn hadith Ànábì, àwọn nǹkan tó jẹ́ súnà Ànábì sallallahu alaihi wasallam láti máa fi ṣe ara yín láǹfààní bákan náà níbẹ̀. So gbogbo wa bá ṣe jẹ́ mùsùlùmí yìí, nǹkan tó jẹ́ okùn ẹ̀mí wa òun náà ni Quran. Ní tó jẹ́ okùn ẹ̀mí wa òun náà ni Quran. Mùsùlùmí kan Tí ọjọ́ ayé kan bá kọjá lára rẹ̀ tí ò mú àyà Kùránì kan ba ẹnu tó fi wọ, tó fi jí, tó fi sùn, ó yẹ kó ríra ẹ̀ gẹ́gẹ́ bí pé òun ti pòfo ọjọ́ òun ni. Bó ṣe yẹ kó ríra rẹ̀ bí pé gbèsè, bí pé ó lo ìṣẹ̀mí òun bí ìṣẹ̀mí ẹranko ló ṣe lo ọjọ́ náà.
Ìgbésí ayé tí ò dáa ni.
Kò yẹ kí èèyàn jí lọ́jọ́ kan kílẹ̀ sì tún ṣúbà kó wá má kàn kankan nínú Quran.
Òun ló fi jẹ́ pé látàárọ̀ kùtùkùtù lèèyàn gbọ́dọ̀ mójútó.
Èmi á gbọ́dọ̀ mójútó látàárọ̀. Àwọn àfọwọ́gbà níyànjú pé ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ ó fẹ́ ka Quran òun, kó kà á kó tẹ́ Ọlọ́run, àárọ̀ ni kò ti tètè ká nígbà tó bá jìn ní. Lọ́lọ́run bá lè kẹ́lá sọ pé ẹ wá Quran al-fajr, inna Quran al-fajr kana mashhuda. Lọ́wọ́n ní wàá ka Quran lásìkò al-fajr àrí táìgbà tá al-fajr ìgbà tí ọ̀tá kírun àsùbá ní. Ọlọ́run ní Quran ní àbá kà nígbà náà, àwọn màláíkà gan àwọn náà wọ́n jẹ́rìí sí lásìkò ìgbà ni. Torí Ọlọ́run bá lè kẹ́lá náà tún jẹ́rìí sí.
Ó tún ti wá rọrùn fún wa gan lónìí, tá à ní excuse kankan mọ́. Nínú fóònù wa, gbogbo wa náà la ní Quran ń bẹ. Kó jẹ́ pé táìmù tá a bá ti mú fóònù lọ́wọ́ báyìí, ká má jẹ́ kí ẹlòmíì ibi tí ó lọ fi Quran rẹ̀ sí lẹ́yìn lẹ́yìn tí ò ní máa rí ní app. Gbogbo ẹni tá a bá ti tan fóònù rẹ̀ báyìí tí ò sí Quran níbi àwọn ní first page rẹ̀, wàláì problem ni. Torí pé tó bá ti fẹ́ tẹ nǹkan kan báyìí, kó tiẹ̀ kọ́kọ́ tẹ Quran náà, bó ṣe àyà méjì, bó ṣe àyà mẹ́ta, mú kó ń bẹ́ẹ̀. Gbogbo àwọn kinní.
Ó ṣe pàtàkì gan. Àwọn akọ́dà àwọn afáà sọ̀rọ̀ débi wípé ẹni tó bá jẹ́ mùsùlùmí, ìgbà wo ló yẹ kó máa fi parí Kùránì gan? Àwọn kan ní at least ó wá wọ́ọ̀sì jù fún ọtán yányán, ó gbọ́dọ̀ máa parí Kùránì láàrin ijọ́ 3 síra wọn. Ẹ imagine ijọ́ 3 síra wọn.
Lọ́dọ̀ àwọn sábẹ́nu.
Lásìkò tá a wà yìí, àwọn èèyàn ń ṣe lásìkò tá a wà yìí náà, kọ́lọ́n kó ṣàánú wa o.
Àwọn tọ́lọ́run fún ní agbára rẹ̀ dáadáa.
Àwọn àfáà mi sọ pé tọ́ ọ̀dà tó bá àtẹ̀wá rí irú ẹ̀ rí, at least gbìyànjú kó parí Kùránì ẹ̀yọ̀kan láàrin oṣù kan.
Èyí tẹ̀ ń sọ ohun, bóyá maximum lèyí tẹ̀ ń sọ.
Maximum náà mò ń sọ pé maximum ni pé àtẹ̀wá rí òyìn tẹ̀wá kó ọ̀lẹ̀ tó yán, gbìyànjú kó parí Kùránì ẹyọ kan láàrin oṣù kan. Ìtumọ̀ rẹ̀ náà ni pé gbìyànjú kó parí Kùránì ẹyọ kan láàrin oṣù kan. Ìtumọ̀ rẹ̀ pé ó máa mú júzù ẹyọ kọ̀ọ̀kan lójoojúmọ́.
Òun jẹ́ hizbu méjì.
Bẹ́ẹ̀ ni, hizbu méjì, yóò máa mú júzù ẹyọ kọ̀ọ̀kan lójoojúmọ́. Pé ká sọ pé a ní 30 ọjọ́ nínú oṣù kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó bá ń ka júzù ẹyọ kan lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́, bá a ṣe máa ń kànú Ramadan ni, ẹ̀hẹ́n, ó lè parí Kùránì láàrin ẹyọ kan láàrin oṣù kan. So ìtumọ̀ rẹ̀ náà ni pé nínú oṣù 12 tá a ní o tó sọdún kan o, ó ka Kùránì lẹ́ẹ̀mejìlá, mọ̀ pé tọdún yìí nìyẹn. Bọ̀tọ̀pọ̀lọpọ̀ wa, èèyàn mélòó ni máa ń ṣe bẹ́ẹ̀ nínú wa?
Alẹ́ púpọ̀.
Kódà àwa tá a tí a jọ máa kéwú, àtẹlẹmínà tó náà jáfa náà, ẹlòmíì kan lè fọwọ́ sọ̀yà rẹ̀ pé yàtọ̀ sínú Ramadan pé òun ka Kùránì 12 láti bẹ̀rẹ̀ dé parí.
Tó sì jẹ́ pé àwọn àgbàlagbà tá a bá báwọn ti rí nù.
Àgbàlagbà mi lẹ́yìn ìgbà tán bá ti fi lè sálámà tán lásùbà ní mọ́sálásí báyìí, ká tó dìde kúrò nínú mọ́sálásí, ó bá yá bí aago 11 àbí aago 12.
Àwa ti fò dìde, a ti lọ. Ọlọ́run kó ṣàánú
Ẹlòmíì tí ó jẹ́ fòdìde, ibi tó jókòó sí náà ni ó ti tẹ fóònù wákàtí 2, wákàtí 3 tí ó máa browse, máa ṣe gbogbo ẹ̀ lọ. So eléyìí ká mọ́.
Instead téèyàn fi máa wo skit, téèyàn fi máa wo comedy, gbogbo àwọn tá a jóbìnrin, ẹ dákun, ẹ já bẹ̀rù, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká súnra wa mọ́ Quran. Kó jẹ́ pé lórí fóònù wa, àwọn nǹkan tá a máa wò jù náà nù. A ní ká má wo nǹkan míì náà lókun ìgbà tó bá yẹ pé n tá à ń wò kò mú wa ṣe Allah subhanahu wa ta'ala. Àmọ́ kó jẹ́ pé lecture àti Quran kíké á jẹ́ kó mọ́ wa la.
Torí pọ̀
Níta bá ń ṣe òun náà, táwọn ọmọ wọn bá ń rí wa bẹ́ẹ̀.
Òun náà làwọn náà máa dàgbà lé lórí. Ọlọ́run bá lè láti ti sọ àlùbáríkà tó wà nù Quran fún wa àti ìsọ́ tó wọn Ọlọ́run bá lè kí máa fi Quran ṣe. Ọlọ́run ní wa idha qara'ta al-Qur'ana ja'alna baynaka wa bayna alladhina la yu'minuna bil akhirati hijaban mastura. Ọlọ́run ní gbogbo ìgbà téèyàn bá ti ń ka Quran, èyàn ó Ọlọ́run ọba àlekẹ́lá ní èmi Ọlọ́run ọba àlekẹ́lá yìí máa gbé gàgá dí eyín àtàwọn tí wọn nígbàgbọ́ náà ọjọ́ ìgbèrè àlùkìyámà. Tó gbogbo pé àwọn èèyàn kan ń ṣàṣìyàn ni, àwọn èèyàn kan ń pẹ̀gàn yẹn ni, Ọlọ́run máa lo Kùránì òun ní sábàbí dáadáa yọ ní tiẹ̀ rí o. Ní bí ábí ìjẹta, mo wà lórí Twitter, mo wá ń ka àwọn post táwọn èèyàn máa ń make. Mo wá rẹ́ nìkan yìí rí profile rẹ̀ rí, but bí akọrin lẹ́nu yẹn ó jẹ́ ní Nàìjíríà yìí náà ni. So ó wá sọ wípé ó wá jẹ́ mùsùlùmí, ó wá ní wípé òun ti ń play Suratu Baqara nínú ilé òun nísìn, ó ti lé lóṣù 2, pé àtìgbà tóun ti bẹ̀rẹ̀ sí play rẹ̀, kí ṣe pé ń ká o, olóhùn kan máa ń play rẹ̀ nínú ilé ni For the past 2 months pé òun máa ń play Suratul Baqara, ó lóun sì ń rí yàtọ̀ nínú ìgbésí ayé òun.
Tested and trusted.
Tested and trusted. Ẹgbẹ́ Ànábì sallallahu alaihi wasallam nínú súnà náà ni pé ká máa ka Suratul Baqara nínú ilé wa, pé ilé tó bá ní ka Suratul Baqara mẹ́, ṣètọ́nù masako mẹ́. Ṣètọ́nù masako ní wulé òun. So òun ló wá mọ tí ń rí nínú ìyípadà látàrí pé nǹkan ń play rẹ̀ lásán.
Miracle tó tóbi òun náà ni Al-Qur'an.
Bẹ́ẹ̀ni.
So n tá a tó fẹ́ tá a fi ń gbàrà yànjú nípa Al-Qur'an lálẹ́ yìí, òun náà ni pé a fẹ́ kó jẹ́ pé àwọn ọmọ wa sẹ́ wọ́n mú kinní òun lára wa, kó jẹ́ pé àwọn ọmọ wọn dàgbà lérí pé Ah, n lè mọ́ rí bàbá mi kó ka Quran láàárọ̀, n lè mọ́ rí màmá mi kó ka Quran láàárọ̀, bó sì ṣe kó rí náà nù.
lórí rẹ̀.
Nínú àwọn tí wọ́n bí wa, wàláhì, kì í ṣe pé èèyàn ń ṣe tẹnu, bọ́lọ̀ ti ṣe wọ́n nù. Àwọn wálé tiwa kò sí àárọ̀ ọjọ́ kan kán má ka Quran. Bí mo ṣe béèyàn ṣe gbọ́njú mọ̀ wọ́n dòní náà, tí wọ́n bá tún travel náà, wọ́n tún mú iṣu méjì méjì ń lọ́wọ́. Tó ti yé báyìí nìsín, ẹ dákun, ẹ jẹ́ káwa náà kẹ́kọ̀ọ́. Kò sí gbogbo nǹkan tó bá ṣe lámọ̀ condemn pé èyí tán bá ṣe tó dáa.
tó dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ẹ̀ bá a nílọrin táwa tí wàá wà yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la bá a. Èmi lè sọ wípé àgbà táwa náà ń dàgbà bọ̀ bá ṣe kéré mọ̀ yìí, at least nínú ká fi tọjọ́ lásán lẹ̀ nínú àwẹ̀, yàtọ̀ sí Kùránì tí kálukú wa tá dákà lọ́tọ̀ọ̀tọ̀ fúnra wa, at least nínú àwẹ̀ láti bẹ̀rẹ̀ dé parí, àwa ka Kùránì rárá, á kà á ká sọ pé bí 28 àbí 29 times láti bẹ̀rẹ̀ dé parí ni o. Torí pé bó jẹ́ jẹ́ pé ọ̀rọ̀ wà lọ́dọ̀ àwọn àfáà nípa rẹ̀, láàárọ̀ láàárọ̀ báyìí wọ́n gbé wa jòkó, wọ́n wá pín ilé wa lọ́wọ́, júzù kọ̀ọ̀kan wọ́n pín ilé kálukú wa lọ́wọ́. Èèyàn kan lè ka júzù bíi 6, yóò mọ̀ pé tóun bá ti ka 6 bíi 5, òun ti kà tánu bẹ́ẹ̀, àwọn márùn-ún àbá mẹ́fà náà la jòkó nínú ilé. Á sì kà á kà lọ́jọ́ kìíní àwẹ̀, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, títí táwọn èèyàn parí.
Kò sí irú practice eléyìí mọ́. Ibì kan wá wà nílé Kátìbì, ọ̀dọ̀ àwọn Dr. Ahmed Sadudeen Katibi ní professor, wọ́n di professor kan tó jáde láyé, kọ́lọ́n kó bá kẹ́ wọn.
Àmín.
Ìyìn tèmi mọ̀ ni pé tí wọ́n bá rán wa lọ síbẹ̀ yẹn láàárọ̀ kùtùkùtù, gbogbo àwọn tó ń jà fáwa lónìí tá a wá mọ̀ lórí Quran, n tó sọ wọ́n di oní Quran, kò sí ojúmọ́ kan bàbá yẹn wọ́n gbogbo àwọn ọmọ ṣe wá rí èyí tá a máa ń takò òun, irú ẹ̀kọ́ làwọn ọmọ ń ṣe. Pé ṣe pé ìta mọ̀ kí tó mọ̀ kú tá mọ̀ hó yẹn mú tẹ́lómi mọ̀ kàkàkùkà, wọ́n mú lọ báyìí, ẹni tí ń kà òun kà, òun náà ń gbọ́ra rẹ̀. So ti yé báyìí nísìn, ẹni tí ìwọ náà ìwọ ibi tí wọ́n ń kà, ìwọ ń kà, ibi tẹ́ni yìí náà ń kà, wọ́n ká ní ká jẹ̀mọ́, wọ́n ń kà ní ká. Òun ló fà tó yẹ pé kò sí ẹnì kankan nulẹ̀ yẹn, ìbáàjọ́ ọkùnrin ni, ìbáàjọ́ obìnrin ni, gbogbo wọn Al-Qur'an wọn Ọlọ́run ní kí kó dúró lára wọn. Tí wọ́n mọ̀ pé téèyàn bá ti wá ń ka Qur'an ní gbogbo ìgbà àti ha bó ni ó ṣe rí, Tó rọrùn, òun náà ló fi di nǹkan rọrùn fún àwọn àfáwà Sheikh Said Al-Katibi, kọ́lọ́n kó bá a ṣàlékún dáadáa fún wọn.
yóò rọrùn.
Ọlọ́run ló wá mọ iye àwọn hufaz tó tún ti jáde látara wọn lónìí. Gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń sọ láti gbàrà wọn yànjú ni, a kì í ṣe pé bóyá à ń yin èèyàn kan àbí kinní kan. Níta bá tiẹ̀ yìn wọ́n náà lórí iṣẹ́ dáadáa tí wọ́n ṣe ni, àbí òní tẹ́lómìnà bá ṣe á sọ.
Ẹni tó bá sì fẹ́ mú owó rẹ̀ níwà díẹ̀díẹ̀ lèèyàn máa ń bẹ̀rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ní khairul a'mali inda Allah adwamuha wa in qalla. Ànábì ní tọ́lọ́mọba àlejò nífẹ̀ẹ́ sí jù nínú iṣẹ́, òun náà lèyí téèyàn bá dún ní mọ́ kọ́dà tó bá kéré. So ìwọ tó bá ń gbọ́ alálẹ̀ tó bá jẹ́ pé kíka Kùránì ò mọ́ ọ lára, bẹ̀rẹ̀ pẹ̀lú pé kó máa ka half a page. Tó bá ka half a page wọn fún bí oṣù 6, tó bá pé àá mo ti gbìyànjú oṣù 6 yìí tẹ̀ wá bí ṣe ojú dáadáa, wọ́n yá tún wá sọ di page ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́ kọ̀ọ̀kan.
dúró
Díẹ̀ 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 díẹ̀, Ọlọ́run wa máa èyí ó sì máa rí i pé Kùránì wọn ń lapa nínú ìgbésí ayé yẹn. Kọ́lọ́run bá lè kọ́lá kó ṣàánú wa.
09072386975 náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Ẹ rí i pé ibi tá a lọ lónìí, ọ̀rọ̀ bálòpọ̀ là ń sọ o. Ẹ wo ibi tó tún gbé wa lọ, ó gbé wa lọ sí ibi Al-Qur'an, wípé ká jẹ́ kí ilé wa kó máa kó jẹ́ lè jọsìn, kó jẹ́ pé Al-Qur'an làwọn èèyàn máa gbọ́ ń bẹ̀ ní gbogbo ìgbà. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, á rí àwọn ọmọ wa train lórí Al-Qur'an. A sì tún fún alápèjúwe àwọn ilé tó yẹ pé wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ wọ́n gbé. Inna Allaha la yudi'u, wallahi Ọlọ́run ò jẹ́ wọ́n gbé o.
Ọlọ́run jẹ́ wọn gbé nílé kátìbí lónìí. Ọlọ́run ló mọ iye hufaz ní mẹ́mbẹ́. Sheikh Saad Sarumi tọ̀ àdúgbò yìí ni, so gbogbo àwọn tó jáde ńbẹ̀ láti rí o. So táwa náà bá fẹ́ rú bẹ́ẹ̀, torí pé ní tí ó jẹ́ kí àwọn ọmọ kan ya dáadáa nu. Wa alaikum salam wa barakatuh.
Ẹ ṣeun, ẹ dákẹ́ bá wa pa rédíò yín àbí kẹ́ ẹ súnkó bẹ́ẹ̀.
Náà. Náà. A gbọ́ yín, a gbọ́ yín dáadáa.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín báyìí.
Ọ̀rọ̀ gidi lẹ bá wa sọ lálẹ́ yìí.
Náà.
Ọlọ́run pẹ̀lú Ọlọ́run sì mẹ́jọ nínú adá rẹ̀.
Àmín, àmín. Àmín, àmín.
Ọlọ́run àti ìlọsọ Ọlọ́run.
Allah rẹ̀ sọ.
Sẹ́yìn kéèyàn pé Kùránì gan nǹkan ńlá ni fún mùsùlùmí. Nǹkan ńlá gidi ni. Tọ́jà pé mi náà ti tíráyì rẹ̀. Kódà mẹ́mórì mi tó bàjẹ́ ó sì fọ́kàn mi lẹ́nu. Ẹ̀rọ ìpè bọ́jà Kùránì gan ló bàjẹ́ lára mi. Tó ní ìmá kà dáadáa. Ṣùgbọ́n mo bá ti gbé sí láyìí, inú mi sì wọ́n tán.
Alhamdulillah.
Torí náà ọ̀rọ̀ gidi ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún wa. Ọlọ́ọ̀bá láàánú kó gbà padà fún wa.
Àmín, Àmín.
Ó sì ṣàánú wa. Àwa tá a ti máa kà Ọlọ́run kó òun ló lọ tó lòye lọ́dọ̀. Kó fi ṣàánú wa. Mímọ̀ kó fi ṣàánú wa. Látòrí mi ń jẹ mí lẹ́mìí gan. Nínú àfẹ́ mọ̀ nípa ìkàwé ara mi. Ṣùgbọ́n mo ní Kùránì Yorùbá bí nǹkan. Ọlọ́run pẹ̀lú ní ọ̀rẹ́ Ọlọ́run àti lọ́dọ̀ Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣeun gan.
Ẹ ṣeun.
Kò tí jù náà fún gbogbo àwọn ìyá wa tí wọ́n ti mọ Kùránì ká. Òun là fi ń sọ fún wa gbogbo àwọn tá a dá sàlátù lẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo irú àwọn tó yẹ ká mójútó ni.
Kọ́ àwọn ìyá yìí lélẹ̀.
Ẹ máa kọrin, máa wá jó. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. So ká máa kọrin bẹ́ẹ̀, ká máa wá jó, kì í ṣe tọ́lọ́run bẹ̀ wá nù o.
Ẹlòmíì ti là sàlátù 20 ọdún, ẹlòmíì ti là sàlátù 30 ọdún, kò mọ Fátíà káàdì sí.
Kò mọ Fátíà káàdì sí. So kó má jẹ́ pé owó tá a gbà lọ́wọ́ àwọn èèyàn òun ni ó ló mú lọ́kàn wa.
Náà ló mú láyà wa.
Ẹ jẹ́ ká kọ́ wọn bí wọ́n ṣe gbogbo ẹni téèyàn bá kọ́ láti mọ Alukur'ani ká láàdá tí ẹni ẹ̀ náà bá ń gbà, èèyàn mọ̀ pé mẹ́ o tí ó fi dijọ́ gbé ní alkiyama. So èyí ń la fẹ́ ká mójútó. Irú màmá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí nìsín, kọ́lọ́n kó ṣe àlékún dáadáa fún a rí àwọn ọ̀dọ́ náà tẹ́ tún dá lè kí ó kalẹ̀ fáwọn obìnrin, fáwọn ọkùnrin.
Ọlọ́run kó bá a ṣàlékún dáadáa fún
Gbogbo ilé kí ó tà ń dá kalẹ̀ fáwọn ìyàwó wa náà, ẹ dákun, ẹ jẹ́ ká mú un lọ́kùnkúndùn. Ẹlòmíì ní tí ó ń dìjà láàrin ọkọ àti ìyàwó mi dùn ní nǹkan, ìyàwó mi ò múra sílé kí ó. Àmọ́ tó bá ti di ọ̀rọ̀ òde báyìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin
yóò mú tó bọ́kọ ẹ̀jà pé kò rà sọ.
So gbogbo orú nǹkan báwọn, ẹ jẹ́ ká jìnnà sí i. Táwọn náà bá múra sẹ́sìn, táwa tá a jọ́kọ náà tá a múra sẹ́sìn, ara àǹfààní tọ́lọ́run fẹ́ kí ìgbéyàwó kó ṣe nínú láìfù wa.
Life wa.
Now.
So níta wá fi yà lọ síbi ọ̀rọ̀ Kùránì wọn gangan náà ni wípé àwọn àáfàá wa sọ̀rọ̀ tó pọ̀ nípa wípé ẹni tí ó bá ní jánábà lára lọ́kùnrin àbẹ́ni tó ní jánábà lára lóbìnrin, ǹjẹ́ ó lè ka Kùránì àbí ǹjẹ́ ó lè gbé Kùránì dání kóun fẹ́ gbé dání ní kíkà, bóyá lọ́kùnrin ni tàbí lóbìnrin?
lóbìnrin,
Sọ̀rọ̀ tí wọ́n sọ lọ, wọ́n sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ bọ̀ nípa rẹ̀, àmọ́ lára tí ó ṣe àwa láǹfààní òun náà ni pé ká kàn mú fún wa èwo ni tó tẹ̀sùn jù nínú ọ̀rọ̀. So èyí tó tẹ̀sùn jù nínú ọ̀rọ̀ òun náà ni wípé fún ẹni tí ó bá ní jánábà lára lọ́kùnrin àbí ẹni tó bá ní jánábà lára lóbìnrin, ká kọ́tà gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ni pé Kùránì kíkà ìrántí Ọlọ́run ọba kan ni, ìṣe díkìrí fún Ọlọ́run ọba kan ni. Ọlọ́run ọba àlekèrè ní alladhina amanu wa tatma'innu qulubuhum bidhikrillah ala bidhikrillahi tatma'innul qulub. Ọlọ́run ni àwọn tán nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala tí wọ́n wá ń fi ìrántí Ọlọ́run ọba àlekèrè tán fi ń mú ọkàn ara wọn balẹ̀, tán fi ń aṣọ ara wọn pé àyò padà dáa, tí ò bá dáa nísìnyí padà dáa náà ni. Ọlọ́run ní ẹ̀rí nínú ìrántí Ọlọ́run ọba ni ibẹ̀ lọ́kàn tí máa ń rí sìn. So lára ọ̀nà tí wọ́n lè gbà máa rántí Ọlọ́run ọba wọn náà ni pé ẹ máa ka Quran ní gbogbo ìgbà. So ẹni tó bá ní jánábà lára lọ́kùnrin àbí lóbìnrin, kò sí ní tó burú nínú ṣẹ̀ríà Ìsìláàmù kó ka Quran.
pé kó ka Quran.
Gẹ́gẹ́ bí sọ pé ààrẹ rí látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam, ìyàwó Ànábì, àdìsí yàrá wa Aisha àti yàrá Umu Salama, wọn Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò ní jánábà lára, Ànábì ó sì sùn bẹ́ẹ̀ tí ó fi dàárọ̀ ọjọ́ kejì. Ànábì ó wá jí láàárọ̀ ọjọ́ kejì, yóò gbàwẹ̀, yóò jí lẹ́yìn tí ó jẹ sààrì, tí ó gbàwẹ̀, yóò wá wẹ̀, yóò wẹ̀ ẹ̀wẹ̀ jánábà wọn síwájú kó tó lọ kírun àsùbá.
So ànábì yìí ni ànábì yìí kan náà lànábì sì pa á láṣẹ pé ká tó sùn o, ká ka Ayatul Kursi, àbí ká ka Rọ́bìl Falak, Rọ́bìl Nas, ká fẹ́ tọ́sọ wa. Ó sì túmọ̀ pé ànábì ka Kùránì òun kó tó sùn, àmọ́ jánábà sì ń bẹ lára rẹ̀ nígbà tó sùn. So àwọn ànábì sallallahu alaihi wasallam, a ti sọ tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ pé ànábì ó wá sálọ àlá o kó tó di pé ànábì ó lọ sùn tó bá jánábà wọn lára.
Bọ̀tà àlọ́ àlá
Bọ̀tà àlọ́ àlá wọn kò gbé kí ṣe pé wẹ́wẹ́ jánábà kò gbé jánábà kó lára. Ó kàn sàlọ̀ àlá lẹ́ni tó wà ní mímọ́ pé kóun wà ní mímọ́, kóun fi sùn, kóun fi jí ni. So àti ṣàlàyé eléyìí lọ́sẹ̀ tí ó kọjá. So èyí òun náà nípa ẹni tó bá ń jánábà lára lọ́kùnrin ni tàbí lóbìnrin ni, ìgbàláyè wà fún nínú ṣẹ̀ríà Ìsìláàmù yìí pé kó ka Quran, torí pé èèyàn ò lè sọ wípé èèyàn ní má ṣe ìrántí Ọlọ́run ọba àlekíọlá. Nígbà tó bá sì ti wá sí wa ní àwa kà á láti fi ṣèrántí Ọlọ́run ọba àlekíọlá, tá sì tún máa tàta rẹ̀ sí kíni gbalada lọ́dọ̀ Ọlọ́run ọba.
Jazakumullahu khairan, àdúpẹ́ fún yín púpọ̀. Ibi náà ládùú sí lónìí pẹ̀lú ògo Ọlọ́run ọba, kọ́lọ́n kó wa kó mú wa di ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ.
Àmín.
Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn.